Àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin. Mò ń tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde. Jésù ló ń tọ́ mi lọ, ìṣẹ́gun dájú.
Mo fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nílùú ògo ní kí n gbóhùn sókè pé mo bá ìjà tán, mo dé ilé mi.
Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ayé àìnípẹ̀kun. Àmín. Èyí ni mo fi kì í káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò ìrìnàjò ẹ̀mí. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà. Lórí ètò yìí la ti máa ń gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, àwọn tí Ọlọ́run pè tí wọ́n sì dáhùn ìpè Ọlọ́run, àwọn tí Ọlọ́run gẹ́gẹ́ bí ológun ṣùgbọ́n tóun ò kúrò lójú ìjà, àwọn tí Ọlọ́run pè ní ọ̀nà kan tàbí òmíràn. Ẹlòmíì láti pàṣẹ pé kó dá ìjọ lẹ̀ ló ṣe pé, ẹlòmíì láti pàṣẹ pé kó máa kọrin ni, ẹlòmíì láti pàṣẹ pé kó máa ṣe eré ìtàgé. Wọ́n ti ní kì í ṣeré, iṣẹ́ ni, pé kì í ṣe eré làwọn ṣe, iṣẹ́ làwọn ṣe fọlọ́run. Ẹlòmíì jèrè ọkàn tẹ̀ ní pé kó kàn tẹ̀ mọ́ jèrè ọkàn káàkiri ni lónírúurú oríṣiríṣi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì pè kálukú. Lórí ètò lẹ́nìí, ẹni tí mo gbé wá, ẹja ńlá ni wọ́n fún ọ̀pọ̀lọpọ̀, òdú ni wọ́n wò kí n ṣe àmọ̀fólóko, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ tí a pè wọ́n fún kò lè tún yàtọ̀ díẹ̀ sí àwọn ilé ìta tó máa ń rí. Tẹ́ ẹ bá gbàgbé, lórí ètò yìí mo ti gbé àwọn tó dájọ́ lẹ̀ wá, mo ti gbé àwọn tó ń ṣeré wá, mo ti gbé àwọn tó ń kọrin wá, ṣùgbọ́n lẹ́nìí, ta ni mo gbé wá? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe fún Ọlọ́run? Ọ̀nà wo ni Ọlọ́run gbà pè wọ́n? Irú èèyàn wo ni wọ́n? Ọmọ ìlú wo ni wọ́n? Gbogbo àwọn kan wòye la máa gbọ́ nípa wọn lónìí. Ta ni mò ń perí? Ta ni mò ń sọ? Àwọn ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, Pásítọ̀ Tòkunbọ̀ Sàlámì, ẹni tí Ọlọ́run lò láti gbé iṣẹ́ ìránṣẹ́ The Roman Missions Incorporated kalẹ̀. Iléeṣẹ́ ìránṣẹ́ yìí, olúùlú ẹ̀ fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kogi State ní ìlú Àyìngbá. Pásítọ̀ Tòkunbọ̀ Sàlámì, ẹ káàbọ̀ sórí ètò ìrìn àjò ẹ̀mí.
Ẹ ṣàdúpẹ́ o.
Ẹ kú sí Olúwa o.
Olúwa kú iṣẹ́ o.
Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín o.
Gẹ́gẹ́ bá ṣe máa sọ, ẹ má jìnnà sí wa. Ẹ ṣeun. Lálàkọ́kọ́, Yorùbá ní ẹ̀yìn òkè ń gògùn gògùn kọ́mọ níbi tó ti wá. Ọmọ ìlú wo nìyí?
Ẹ ṣé, ọmọ ìlú Ìbàdàn ni mí.
Nìbàdàn lé Olúyọ̀lé.
Ìbàdàn nílé Olúyọ̀lé.
Nìbàdàn tí a ti ń háyìn.
Tí a ní.
Ẹ ṣeun. Kí ló sún yín lọ sí Kogi? Kí ló gbé yín dáyìn gbà?
Ẹ ṣé. Ìpè Olúwa ló gbé mi lọ sí ìlú Àyìngbá. Ní agbára Ọlọ́run, mo lọ ilé ẹ̀kọ́ gíga. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ènìyàn bá kẹ́kọ̀ọ́ tán ní ilé ẹ̀kọ́ gíga, a ó fi ọdún kan sin ìjọba gẹ́gẹ́ bí youth corper, àwọn NYSC.
NYSC.
So NYSC gbé mi lọ sí ìpínlẹ̀ Benue ní ọdún 1986 sí 1987. Ní ìgbà yẹn, àwọn ìpínlẹ̀ tá a ní, wọ́n sì jẹ́ 19, mo rò pé wọ́n sì jẹ́ 19 nígbà yẹn.
Pé 19.
19 states. So ìkan jẹ́ Benue.
So olú ìpínlẹ̀ yẹn, Makurdi, ibẹ̀ ni mo ti ṣe NYSC.
Ẹ ti sìnrú ìlú.
Mo ti sin ìjọba. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ parí, tí mo rò pé iṣẹ́ ti tán, kí n padà wá sí ilẹ̀ Yorùbá, ibi tí àwọn èèyàn mi wà, Olúwa wá fi yé mi wípé òun ní iṣẹ́ fún mi láti ṣe ní Òkè Ọ̀yà lọ́hùn, ní ibi tí wọ́n ń pè ní Middle Belt, North Central or Middle Belt of Nigeria. Ohun tó gbé mi kúrò ní Makurdi, tó gbé mi lọ sí Àyàngbá nìyẹn ní ìlú 1988.
Ọdún 1988.
Bẹ́ẹ̀.
Ẹ tá a bá wò, Pásítọ̀ Tókunbọ̀ Sàlámì òní orúkọ yín.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ìwòye tèmi, ò sì kéré tó yìí, n rò pé ọmọ ìjọ Àgùdà kan tàbí ọmọ Methodist tàbí Anglican tàbí ọmọ ìjọ Pentecostal kan yóò sọ pé tọ̀ orúkọ Sàmíhun Sàlámì ni ọmọ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bó ni Sàlámì ṣe jẹ́?
Ẹ ṣé. Ohun tó wà níbẹ̀ ni wípé ìdílé Mùsùlùmí ni mo ti jáde wá. Bàbá mi Mùsùlùmí ni. Inú ẹ̀sìn Mùsùlùmí òun ni a bí mi sí. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe wá jẹ́? Bó ni Sàlámì ṣe di ló dájí ìrírí?
Báwo ni Sàlámì ṣe dẹni tó ń wàásù Jésù?
Wàásù Jésù.
Ẹ ṣé. Ohun tó ṣẹlẹ̀ ni wípé Olúwa bẹ ìdílé mi wò nípasẹ̀ ẹ̀gbọ́n mi, late Reverend Dr. Kunle Salami. Àwọn ni wọ́n bá Jésù pàdé ní ìgbà tí wọ́n wà ní iléèwé.
So ẹni àkọ́kọ́ tó kọ́ bá Jésù pàdé ní ìdílé yín.
Ẹni tó kọ́ Ní ìdílé wa, òun ni Reverend Dr. Kunle Salami. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ṣe sọ wípé ẹni tí ó bá ní ìmọ́lẹ̀ nípasẹ̀ Jésù, ó yẹ kó tan ìmọ́lẹ̀ yẹn káàkiri. Ẹ̀gbọ́n mi wálé, ó sì fi ọ̀rọ̀ Ọlọ́run, ìyìn rere Jésù Kristi, ó fi lọ̀ mí. Nígbà yẹn, ohun tí mo mọ̀ ni pé mo máa ń ṣàìsàn púpọ̀. Mo dẹ̀ mọ̀ wípé mo ń gbàdúrà, Olúwa, ẹ ràn mí lọ́wọ́. So wọ́n pín ọ̀rọ̀ Ọlọ́run, ìyìn rere Jésù Kristi. Wọ́n dẹ̀ fi yé mi wípé gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Nínú ẹ̀sìn Mùsùlùmí, gbogbo alàgbà, àwa tá a jẹ́ Mùsùlùmí, a gbà wípé ẹlẹ́ṣẹ̀ ni wá. A máa ń tọrọ ìdáríjì fún ẹ̀ṣẹ̀ lójoojúmọ́. So nígbà tí wọ́n fi ọ̀rọ̀ yẹn yé wa wípé, ọ̀rọ̀ yẹn yé mi wípé ẹni tó bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ló lè ní ìdáríjì ẹ̀ṣẹ̀ tó péye, ni mo wá rí wípé ó yẹ kí n gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. So mo rántí wípé ní ọdún 1978, August 1978, mo kúnlẹ̀ nínú yàrá wa, mo dẹ̀ gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà.
Láì jẹ́ pé ẹnikẹ́ni ló darí yín, ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ náà.
Mo gbọ́ ọ̀rọ̀ náà.
Ẹ gbé yẹ̀ wò.
Mo gbé yẹ̀wò.
Ẹ dẹ̀ ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bó o lẹ ṣe wá ṣe títí àwọn òbí yín, àbí gbogbo ilé ni ẹ̀gbọ́n yín sọ di Kìrìsìtẹ́nì ni?
Ṣe rí, ńgbà tí mo gba Jésù Kristi tán, ohun tá a lè pè ní ogun ìdílé ó wá bẹ̀rẹ̀. Kó tó di pé mo gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, bàbá mi fẹ́ràn mi gan. Lẹ́yìn tí mo gba Jésù, mi ò sọ fẹ́ni kankan nínú wọn. Mi ò dẹ̀ lè lọ sí ilé ìjọsìn torí pé ìdílé Mùsùlùmí ni mo ti wá, wọn ò gbọ́dọ̀ mọ̀. Ohun tí mo máa ń ṣe ni pé ní ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday, ìránṣẹ́ Ọlọ́run Archbishop Benson Idahosa, ó máa ń wàásù wákàtí kan gbáko ni. Bóyá aago 1 sí aago 2 ni o, àbí aago 1:30 sí aago 2:30 ni o, lọ́sàn-án ọjọ́ ìsinmi. Ìyẹn ni church tèmi.
Ìwàásù orí afẹ́fẹ́ yẹn.
Ìwàásù orí afẹ́fẹ́ yẹn, ìyẹn ni màá jókòó tì.
Àwọn Àwọn dádì ò sì mọ̀ pẹ̀ máa ń wo.
Tí màá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọn ò mọ̀, wọn ò sí nílé. So bí mo ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀, bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Lórí rédíò náà, àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n máa ń wàásù.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Caleb Olóyèdé, J.K. Solomon, bàbá wa T.A. Ìyàndá àti bàbá Ọbádáre, gbogbo ọ̀nà máa ń wàásù lórí rédíò, àti bàbá Ọbádáre máa ń wàásù lórí tẹlifíṣọ̀n Àti rédíò.
àti rédíò.
T.A. Ìyàndá, rédíò àti tẹlifíṣọ̀n. Mo ṣe rántí orin tí wọ́n fi máa ń bẹ̀rẹ̀ ètò T.A. Ìyàndá: "Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀." So àwọn kan tó ràn mí lọ́wọ́ nìyẹn.
Tẹ́ bá ti gbọ́ ìrìn ẹ̀bọ̀dì TV But ìpele wo wá ní ara alẹ́ mọ̀ pé ti gba Jésù?
Àwa jókòó. Ok, ó ṣe ní ọjọ́ kan, nígbà tí Archbishop Benson Idahosa tán bá ti ń parí ètò wọn lórí tẹlifíṣàn yẹn, wọ́n á kọ àdírẹ́sì wọn. So èmi wá kọ lẹ́tà sí wọn, mo fẹ́ kán máa gbàdúrà fún mi. So mo kọ lẹ́tà sí wọn. Nígbà tán máa dáhùn lẹ́yìn bíi ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2, envelope tí wọ́n fi dáhùn Tán dá èsì padà, wọ́n kọ Church of God Mission sí orí envelope yẹn.
Dáìsì.
Bàbá mi ló dẹ̀ máa ń gba lẹ́tà nínú àpò box tá ti ń gba lẹ́tà Ní Màpó, P.O.
nínú pọ́ọ̀sì tẹ́ máa ti kọ lẹ́tà sí ní Màpó.
Box 3499, Màpó, Ìbàdàn. So bàbá bá lọ sí post office ìjọ náà, náà bá rí lẹ́tà tán kọ sí ọmọ ẹ̀
láti ṣọ́ọ̀ṣì.
Láti church, Church of God Mission Benin. So bí bàbá ṣe ń bọ̀ lálẹ́ ẹjọ́ yẹn tí mo dẹ̀ jáde sí wọn ni bàbá bá gbé lẹ́tà sókè, wọn ní, "Ìwọ church." So nǹkan tó ń sọ fún mi, màá sọ lóyìnbó, wọ́n ní, "If you try to be a Christian, I will kill you." Ẹni pé tó o bá Tó o bá gbìyànjú láti di onígbàgbọ́ láti ìdílé mùsùlùmí, màá pa ẹ́ o.
Wọ́n gbìyànjú. Níbi tó ká wọn lára dé.
Ibi tó ká wọn lára dé.
Àwọn òsì máa pẹ́ sí lọ́jìnà.
So àtijọ́ yẹn, nǹkan yàtọ̀ nínú ilé.
Wọn ò fi ìfẹ́ hàn mọ́ tí wọ́n fi hàn yín.
So gbogbo nǹkan yí padà.
Ẹ tó bí ẹni ọdún mélòó nígbà yẹn?
Mo jẹ́ ọmọ ọdún 13 ńgbà yẹn.
13.
13 sí 14. Ìgbà tí mo gba Jésù, ọmọ ọdún 13 ni mí. So bóyá kan tó mọ̀ pé mo ti gba Jésù, bóyá ọdún 14. So láti gbà yẹn, ohun tí wọ́n ń pè ní persecution ó wá bẹ̀rẹ̀.
Ẹ ṣe lé persecution yìí, ẹ là kọjá tó bí ọdún mélòó lọ́dọ̀ wọn?
Á tó bí ọdún 3, 4, 3, ọdún 3.
Ṣé ẹ lè sọ díẹ̀ lára tójú yín rí, bó ló ṣe rọrùn sí?
Ṣẹ́rí, Bíbélì náà ti sọ wípé ẹnikẹ́ni tí yóò bá tẹ̀lé Jésù yóò rí inúnibíni. Ṣùgbọ́n Jésù, wọ́n sọ fún àwọn ní ká má ṣe bẹ̀rù. Wọ́n ní, "Fear not, I have overcome the world." Mo ti borí ayé.
Túká, mo ti ṣẹ́gun ayé.
Tújú ká, mo ti ṣẹ́gun ayé. So Jésù sì sọ fún àwọn ní ẹnikẹ́ni tó bá tijú mi
láyé
láyé yìí, èmi náà ó tijú rẹ̀ níwájú Bàbá àti àwọn áńgẹ́lì mímọ́. So ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wà láàyè. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń fún wa ní okun nígbà tá a bá ń gba inúnibíni kọjá. So gbogbo àwọn ẹsẹ̀ Báíbù wọ̀nyẹn, wọ́n ti kọ́ wa.
Àwọn tó kì í láyà nìyẹn.
Àwọn nǹkan tó kì mí láyà nìyẹn tó sì ràn mí lọ́wọ́.
So, nígbà tí wàhálà yẹn wá dé, ṣé àárẹ̀ kankan tẹ́ pé wọ́n fi dùn yín pé àníṣe n tí mo ní ọmọ ṣe ló ń ṣe nǹkan bá mi ò ní fún ọ?
Bẹ́ẹ̀ni, nígbà yẹn mi ò tí ì wọ ilé ẹ̀kọ́ gíga. So bàbá mi pè mí, wọ́n ní Tí n bá dáwọ́ Jésù ìdúró àti lílọ sí ìpàdé àwọn onígbàgbọ́, wípé ibi tí mo ní mo fẹ́ lọ, tí mo fẹ́ kàwé sí, pé àwọn ò ní lọ́wọ́ sí o. Wọ́n tiẹ̀ sọ débi wípé àtèmi àti ẹ̀gbọ́n mi, pé àwọn á pe ẹbí jọ, àwọn á sì sọ fún wọn wípé àwọn méjì wọ̀nyí o, wọn ò sí lára àwọn ọmọ mi mọ́ o.
Wọ́n kọ̀ yín lọ́mọ kọ́hún.
Pé mo kọ̀ wọ́n lọ́mọ o, torí pé mi ò bí wọn ní ti ìlànà Kristi o. Kristi ni wọ́n dẹ̀ ní àwọn fẹ́ Ti Kristi làwọn ní àwọn máa ṣe.
Wọ́n fẹ́ ṣe. Nígbà wàá sọ báyìí, kí ni?
Àti ẹ̀rí àwọn ìmọ̀lẹ́bí tí wọ́n péjọ nígbà yẹn, tí mo rántí tí wọ́n péjọ wípé ẹ bá Tòkunbọ̀ wí o, ẹ bá ẹ̀gbọ́n ẹ̀ wí o, tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀, mo ti sọ o, nǹkan tí màá ṣe òun ni mo ti ń sọ fún yín yìí o. Mo sì rántí wípé at least ẹnìkan nínú àwọn ìmọ̀lẹ́bí tí wọ́n pè nígbà yẹn, alájà ni wọ́n gbà yẹn, àwọn náà ti di ọmọlẹ́yìn Kristi lónìí.
Hallelujah.
Àtàwọn àti gbogbo àwọn ọmọ wọn, wọ́n wà nínú Kristi lónìí. Ṣùgbọ́n nígbà yẹn, ṣe mọ̀, ẹni tó jẹ́ ọmọdé, irú àwọn nǹkan báyẹn, ìbẹ̀rù. Ṣùgbọ́n nígbà tí n bá tún padà sínú ọ̀rọ̀ Ọlọ́run, tí mo tún bẹ̀rẹ̀ sí ń ka ọ̀rọ̀ Ọlọ́run, á fún mi ní ìgboyà.
Ìyá yóò
So nǹkan tó ràn mí lọ́wọ́
tó ràn yín lọ́wọ́ nìyẹn. So gbogbo wọn ṣe wọn kó yín jáde lọ Queen Cinema, lọ sí gbogbo ẹ̀, kò sí yẹn mọ́.
Àti ẹ̀ mo rántí wípé àtijọ́ máa ń lọ, àwa tá a jẹ́ ẹgbẹ́, a máa ń lọ sí sinimá. Mo wá rántí pé ìgbà yẹn àwọn fíìmù Yorùbá bẹ̀rẹ̀ sí ń jáde. Ó ní ìkan tó jáde ńgbà yẹn tí wọ́n ṣe ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n wá fi ń yé wa wípé àwọn nǹkan ìbọ̀rìṣà ó wà nínú ẹ̀, wípé àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run, kí là ń àǹfààní wo la fẹ́ jẹ́ nínú ẹ̀?
Lè fẹ́ àǹfààní ò lè fẹ́ jẹ́ ń bẹ̀?
So mo rántí ijọ́ kan tí gbogbo wa tí a fẹ́ máa lọ sí sinimá, lèmi bá ní èmi ò lọ. Bàbá bá gbọ́ sí i. Bàbá ní kí ló dé tí Tòkunbọ̀ ò fẹ́ lọ láàrin gbogbo àwọn ọmọ ilé tó fẹ́ lọ wo sinimá? Wọ́n tún pè mí, wọ́n ní àbí ti Jésù yìí náà sì ni. Ní ọjọ́ náà lọ́hùn, màmá mi wá sí yàrá, wọ́n ní ó ṣe wà lábẹ́ bàbá, pé ṣebí Bíbélì sọ pé bọ̀wọ̀ fún Bàbá àti ìyá rẹ̀.
bàbá àti ìyá rẹ.
Mo wá dá màmá lóhùn pé bẹ́ẹ̀ ni, nínú Olúwa.
Nínú Olúwa.
Nínú Olúwa.
Ní Bíbélì wí.
Ní Bíbélì wí.
Ìyá ọkà jálẹ̀.
Ìwé Éfésù orí 6. Mo ní màmá, nínú Olúwa ni Bíbélì wí pé eléyìí ò kì í ṣe ní ti Olúwa. Then mo wá nígbà yẹn mo ka ẹsẹ̀ Bíbélì kan, Kọ́ríńtì kejì ẹsẹ̀ kẹfà, orí 6 ẹsẹ̀ 2, Second Corinthians chapter 6 verse 2, today is the day of salvation. Màmá ń sọ pé ẹ tẹ bá dé àyè ara yín, ẹ lè wá gba Jésù, ẹ wá lè máa sin Jésù. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé òní ni ọjọ́ ìgbàlà.
Ọjọ́ tó bá ti gbọ́.
Ìjọ́ tó o ti gbọ́ ọ̀rọ̀ yẹn, tó o dẹ̀ mọ̀ pé òtítọ́ nìyẹn, ìjọ́ yẹn ló yẹ kó o gbà, ìjọ́ yẹn ló yẹ kó o mú lò. So mo wá sọ fún màmá lọ́jọ́ náà lọ́hùn pé ah màmá, kò lè dìgbà tí mo máa bọ́ sí àyè ara mi.
Bá tó lọ
Ẹnìkankan ò ní agbára láti di ayé ẹ̀ mú. So mo ti gba Jésù, mi ò lè wẹ̀yìn mọ́ o. So ìyẹn tún fa another level of inúbíni. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run dì wá.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ̀yin aráalé, pàápàá jùlọ àwa tá a jẹ́, ẹ jẹ́ kí n sọ pé àwa tá a jẹ́ teenagers tẹ́ ń gbọ́ ètò yìí, ohunkóhun tó rè kẹ́ máa là kọjá gẹ́gẹ́ bí inúnibíni, pàápàá jùlọ láti pàṣẹ pé ẹlẹ́gbà Jésù, yálà nínú ìdílé yín tàbí láàrin ọ̀rẹ́ tàbí nínú ẹgbẹ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó gbé inú yín.
Tẹ́ bá ti di Ọlọ́run sínú yín, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ sọ tí yóò mì yín lọ́kàn. Jésù sì sọ pé òun ò ní ṣe kí ni o, òun ò ní kọ̀ wá sílẹ̀, kò ní kọ̀ yín sílẹ̀. Ká tó di pé a máa tẹ̀síwájú, mo fẹ́ ká sẹ́wọ̀n mi díẹ̀ náà. Ẹ̀yin ará lé, mò ń bọ̀.
Kí n máa kọrin títí nípa oore rẹ̀ nílùú ògo ní kí n gbóhùn sókè pé mo bá ìjà tán, mo dé ilé mi.
Àlejò mi ti wà pẹ̀lú mi, ìránṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Tòkunbọ̀ Sàlámì láti iléeṣẹ́ ìránṣẹ́ ti Ọlọ́run Pleroma Missions Incorporated. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ wá tọ́lọ jẹ́ kẹ́ ẹ bọ́ kúrò nínú gbogbo àwọn làlúrí ogun inú ilé, nígbà tẹ́ ẹ dé ilé ẹ̀kọ́ gíga, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn sí? Kò sí àwọn nǹkan kan tó lè mú èèyàn kọsẹ̀? Tírú ẹ̀ bá tiẹ̀ wà, báwo lẹ ṣe yan yọ, báwo lẹ ṣe borí ẹ̀?
Ẹ ṣé. Nígbà tí mo dé ilé ẹ̀kọ́ gíga, àwọn ìdánwò oríṣiríṣi ó wà ń bẹ̀. Nígbà tí èèyàn bá wà ní ilé ẹ̀kọ́ gíga, kò sí òfin wípé ibi ni o ò gbọ́dọ̀ lọ o. Kò sí tíṣà tó mú ẹgba dání.
Bíi ti secondary school.
Bíi ti secondary school tó sọ pé o gbọ́dọ̀ wọṣọ báyìí, o gbọ́dọ̀ lọ sí tibí, light out. Àwọn tó lọ boarding house, aago 9:30 àbí aago 10, ẹ paná ẹ láti wà lórí ibùsùn yín.
Boarding house. Ti gbọ́dọ̀ gbọ́dọ̀
Ìgbà yòówù tẹ́nikẹ́ni bá fẹ́ sùn, òun ló ń sùn. So gbogbo yẹn, a rí àwọn oríṣiríṣi àdánwò báyẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run, ó ní Psalm, ó ní tọ́jú sínú ọkàn
sókàn àyà.
ṣe sí ọ. Thy word have I hidden in my heart that I may not sin against thee.
Jẹ́ kí n padà síbi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé lílọ sí Kogi yín. Ìgbà wo, ìpele wo, at what point gangan lẹ wá pinnu pé tọ̀ mo lọ sí Kogi o, àti pé kí ni nǹkan táwọn òbí sọ nígbà tẹ́lẹ̀ ń lọ?
Ẹ ṣeun. Ẹ ṣe mọ̀, nígbà tí mo parí NYSC, ìrètí àwọn òbí mi náà ni wípé màá padà wálé, màá wá gbaṣẹ́ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo gbàdúrà, torí pé Bíbélì wípé iye àwọn tí ẹ̀mí Ọlọ́run darí, àwọn ni ọmọ Ọlọ́run. Mo gbàdúrà, mo yà àwọn ọjọ́ díẹ̀ sọ́tọ̀ wípé, Olúwa, kí ni ètò tó kù nínú ayé mi? Kí lẹ fẹ́ kí n ṣe? Mo wá rí tọ́lọ́run sọ pé òun fẹ́ kí n padà sí ìpínlẹ̀ Benue yẹn. So lákọ̀ọ́kọ́ tí mo sọ fún àwọn òbí mi pé mo fẹ́ padà sí Benue, wọ́n ní ṣé fún iṣẹ́ ni? Èmi náà rò pé bóyá fún iṣẹ́ ni.
Iṣẹ́ ni.
So ok, ó lè lọ. Ìgbà tí mo padà dé Benue, tí mo á bẹ̀rẹ̀ sí í wá ojú Ọlọ́run, lọ́lọ́run wá ní kì í ṣe fún iṣẹ́ ìjọba o.
Kò ṣe iṣẹ́ ìjọba, ṣe iṣẹ́ oṣù.
Kì í ṣe fún iṣẹ́ oṣù o, pé àní mo ní iṣẹ́ fún ọ láti ṣe. Kì í dẹ̀ ṣe ní ìlú Makurdi yìí gangan, kì í ṣe ibi tó wà yìí, ilẹ̀ Ìgálà ibi tí mo fẹ́ kó lọ. So eléyìí ṣẹlẹ̀, àsìkò tí mo fi wá ojú Ọlọ́run, ó bẹ̀rẹ̀ ní January 1988. So láàrin oṣù January àti February òní Ọlọ́run bá mi sọ̀rọ̀ yìí. So oṣù March, 7th of March, òun ni mo gbé àpò mi tí mo sì kúrò ní ìlú Makurdi, tí mo wá sí ìlú Àyàngbá nílẹ̀ àwọn Ìgálà. Àwọn ohun tí Ọlọ́run fẹ́ kí n ṣe, Olúwa ó fi yé mi. Mo dẹ̀ note àwọn ọ̀rọ̀ yẹn.
Ìgbà tí ẹ ń lọ sí ilẹ̀ Gàlá, ẹ gbọ́ èdè Gàlá?
Ó tì ó, mi ò gbọ́.
Ẹ mọ ẹnìkankan bẹ̀?
Mi ò, ẹnìkan náà tí mo lè sọ pé mo mọ̀, òyìnbó ni ẹni náà, missionary ni. Nígbà tí à ń sin ìjọba, a ṣe ìpàdé kan.
Prayer conference, màmá yẹn wá bẹ̀ tó wá sọ̀rọ̀, tó sì padà sí ìlú Àyìngbá. Ẹnìkan náà tí mo lè sọ pé mo mọ̀ ní ìlú Àyìngbá nìyẹn.
Gbogbo àtẹ̀ ń sọ yìí, wọ́n mọ̀ pé tá a bá òrò mọ́ra wọn nísìn, nǹkan tó ti lé ní bíi 30 years ni.
Bẹ́ẹ̀ni.
Mo sì mọ tá a bá kọ́ sọ̀rọ̀ nípa àdàgbàsókè, a lè fojú pé bó o ní ìlú yìí ó ṣe rí nígbà náà. Ṣé nípa ti ẹ̀ka amáyédẹrùn la fẹ́ wò ni àbí nípa kíni? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ lọ ní ìdáhùn sí Àṣẹ Ọlọ́run.
ìpè Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Kí n tó béèrè béèrè tó kàn pé nígbà tẹ́ ẹ débẹ̀, kí làwọn nǹkan tó jú àwọn ìpèníjà tẹ́ bá lọ, ẹ jẹ́ n fi lè bá àwọn aráalé sọ̀rọ̀. Ìwọ tó ń wò mí tó ò tí ì mọ́nú odó tó dọ̀nù rá sí, Ọlọ́run fẹ́ kó o gbé ìgbésẹ̀ kan ni, ó ṣe gbìyànjú kó o wá ojú Ọlọ́run. Ibi tó bá fẹ́ kó o tọ̀, ibi tó bá fẹ́ kó o lọ, yóò sọ fún ẹ. Ibikíbi tó bá sì rán ẹ lọ, yóò tì ọ́ lẹ́yìn, kò ní í fi ọ́ lẹ̀. Nítorí ìdí èyí, gbégbèsè ọdún lọ kó tó di pọ́jọ́ lọ tán. Nínú ọ̀rọ̀ wa lẹ́ẹ̀kan níbi lè sọ pé lónìí ni ọjọ́ ìgbàlà, ọ̀la lè ṣe kí ni o, ó lè pẹ́ jù. Má fi ìgbàlà rẹ dọ́là, má fi iṣẹ́ Ọlọ́run pè é sí, má fi dọ́là, gbégbèsè lórí ẹ̀, yóò sì dára fún ọ. Nígbà tẹ́ dé ilẹ̀ Ìgálá tán, pẹ̀lú pé ẹlẹ́mọ òyìnbó kan lẹ́kàn tó kàn mọ̀ rí bẹ̀ fírífírí, ṣé wọ́n tẹ́wọ́ gbà yín? Báwo ló ṣe?
Mo rántí pé ní ọjọ́ tá à ń sọ 7th of March 1988, bí mo ṣe dé ìlú Àyìngbá, mo wá ilé màmá òyìnbó lọ. Nígbà tí mo kànlẹ̀kùn ilé ẹ̀, tí mo dẹ̀ kí tán, tí mo ní Olúwa ló pè mí sí ilẹ̀ yìí o, ìlú yìí o. Màmá ní Olúwa ò bá wọn sọ̀rọ̀ wípé Ẹnìkan ń bọ̀ o.
ẹnìkan ń bọ̀.
Wọ́n ní ṣùgbọ́n ṣé mo ní ibùsùn? Mo ní mi ní. Wọ́n ní ṣé mo ní ẹní? Mo ní mi ní. Wọ́n ní kí n má bínú pé mi ò lè dúró sọ́dọ̀ àwọn, pé ìkíní, Olúwa ò bá wọn sọ̀rọ̀ wípé mò ń bọ̀. Àwọn kan tán dẹ̀ kà sílẹ̀, mi ò ní wọn. So bye bye.
Ní ìlú tẹ́ ẹ̀ gbọ́ èdè wọn.
Ní ìlú tí mi gbọ́ èdè wọn, tí mi dẹ̀ mọ̀ ẹnìkankan.
tẹ́ Tẹ́ ẹ̀ sì mà sá wọn.
Ẹnìkan náà tí mo mọ̀ náà ni mo dẹ̀ Ni mo lọ bá tán dẹ̀ ní Olúwa ò bá wọn sọ̀rọ̀.
lẹ lọ bá yẹn. Sọ.
So bí mo ṣe jáde, mo wá ẹnìkan wà nínú ọgbà yẹn, òun náà wá ojú Ọlọ́run.
Compound yẹn.
So ó ní ó rí i pé mo fajúro. Ó ní kí ló ṣẹlẹ̀? Ah, mo ní màmá sọ pé Olúwa ò bá wọn sọ̀rọ̀ pé mò ń bọ̀, torí náà wọn ò lè gbà mí sí ibi. Ah, ó ní kí n fọkàn balẹ̀ pé ó ní ibi tó wọ́n á mú mi lọ tí mo tiẹ̀ mo bóyá mo lè sùn at least fún ọjọ́ kan. So bá a ṣe rìn náà nìyẹn. Láyé ìgbà yẹn kò sí kò sí mọ́tò, kò sí ọ̀kadà.
mọ́tò tó pọ̀, kò sí kẹ̀kẹ́ kankan.
Ibikíbi téèyàn bá lè yẹn máa ń rìn náà ni. So a bá padà sí ìgboro, wọ́n wá yà sí ọ̀dọ̀ ẹnìkan. Màmá yẹn, iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbé lé màmá yẹn lọ́wọ́ ni láti máa gba àwọn ìránṣẹ́ Ọlọ́run sí ilé wọn.
Iṣẹ́ títí wọn nìyẹn.
Iṣẹ́ tí màmá gbà nìyẹn. Màmá yẹn jẹ́ Yorùbá, ṣùgbọ́n ti gbé ní ilẹ̀ Gálà fún ọdún pípẹ́. So ilé yẹn ni mo sùn ní ọjọ́ yẹn. Then ní lẹ́yìn bíi ọjọ́ mẹ́ta mẹ́rin ni wọ́n wá dárúkọ pé oníṣègùn kan wà ní ìlú Àyàngbá tó jẹ́ youth corper. Wọ́n Doctor.
Doctor.
Wọ́n dárúkọ ẹ̀, wọ́n ní Dr. Iheanacho. Ṣé rí Dr. Iheanacho yẹn, nígbà tí èmi ń ṣe NYSC Ní Benue, bá a ṣe máa ń ṣe Christian Corpers Fellowship ni wípé táwọn kan bá ti ń ṣe tán, táwọn kan ń bọ̀, àwọn èyí tó ti ṣe tán yẹn, wọ́n máa fa iṣẹ́ yẹn lé Wọ́n máa hand over fún àwọn tó ń wọlé Bọ̀.
Benue. Wọ́n hand over fún wọn. bọ̀.
Dr. Iheanacho nígbà yẹn, ibi tí wọ́n ti máa ń ṣe orientation camp Katsina-Ala ni wọ́n ń pè bẹ̀ ní Benue State. Lágbára Ọlọ́run, ní ọdún tèmi ṣe NYSC, èmi ní president Corpers Fellowship for the whole state. So èmi àtàwọn tá a jẹ́ exco àdúró, a hand over fún àwọn tó ń wọlé bọ̀. Dr. Anacho wà lára àwọn tí a fa iṣẹ́ yẹn lé lọ́wọ́, tá a dẹ̀ pínyà tí mo sọ pé èmi ń lọ lé o, èmi ń lọ sí Ìbàdàn o.
Ti parí, ẹ ti parí àgùnbánirọ̀ yín.
Tá a bá tún ríra mọ́ o, lẹ́sẹ̀ Jésù o, a ó pàdé o.
Ó dàbọ̀.
Kó tó wá di pé Olúwa pè mí padà sí Àyìngbá.
Àyìngbá.
So Àyìngbá yẹn dẹ̀ jìnnà sí Katsina-Ala, so àti ẹ̀ a lè ronú pé a lè tún ríra mọ́.
Tẹ̀lé ronú pé
Wọ́n wá ń sọ fún mi pé ìlú yẹn gangan ni Dr. Anacho wà. Ah, jẹ́ kí n lọ Wọ̀ bọ́yá ẹni tí Dr.
Ẹ lọ wẹ tó wà ń bẹ̀.
Anacho tí mo mọ̀. So wọ́n bá mú mi lọ bẹ̀. So ńgbà tó rí mi,
President.
Brother Tokunbo, president, kí lẹ̀ ń ṣe ń bì? Ṣé bá a ti dágbére? A ti dágbére ní July or September 1987.
Seven.
Kí ló tún gbé yín? And that was Katsina Ala.
Kò ń ṣe
Kì í ṣe Àyìngbá ń bì. Ah, mo ní ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀.
Ọ̀rọ̀ sì pọ̀ lóòótọ́.
So but ní kúkúrú, Dr. Anacho gbà mí sí ilé fún ìgbà díẹ̀, ṣùgbọ́n níjọ́ kan tí mò ń gbàdúrà, Olúwa ní kí n tún padà sí ọ̀dọ̀ òyìnbó yẹn. So mo tún wá lọ bẹ̀ wò. Wọ́n tí mo bẹ̀ wò, tí mo ní mo gbọ́ pé àwọn kan máa ń gbàdúrà níbí, ó dẹ̀ láwọn nǹkan tọ́lọ́run bá wọn sọ nígbà tó ń gbàdúrà ní inú ọgbà yín yìí. Màmá níbẹ̀ ni. So mo ní èmi náà, Ọlọ́run ó láwọn nǹkan tí Ọlọ́run bá mi sọ níbi tí mo ti ń gbàdúrà kó tó di pé mo wá síbí. So màmá jókòó, wọ́n fetí sí gbogbo nǹkan tí mo sọ. Inú màmá dùn. Màmá bá bẹ̀rẹ̀ sí àwọn nǹkan tọ́lọ́run ti bá màmá sọ, màmá bẹ̀rẹ̀ sí ń share pẹ̀lú mi. So mo lò bọ́yá wákàtí kan lọ́dọ̀ màmá, a gbàdúrà papọ̀, mo lọ. Bí mo ṣe ń lọ, màmá ní ìjọ́kíjọ́ tí n bá tún fẹ́ bẹ àwọn wò, kí n wá bẹ àwọn wò. So lẹ́yìn bọ́yá ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2, mo tún padà wá. So bá a ṣe bẹ̀rẹ̀ sí ń share pẹ̀lú ara wa nìyẹn. Jẹ́jẹ́ mọ̀ pé lẹ́yìn bí oṣù 2 àbí oṣù 3, níjọ́ kan tí mo lọ bẹ̀, màmá bá ní ẹ kí n lọ gbàdúrà bọ́yá Ọlọ́run fẹ́ kí n wá gbé nínú ọgbà yẹn.
Nínú ọgbà yẹn.
Ẹ rántí pé màmá yìí
Wọ́n sọ pé Ọlọ́run ti bá wọn sọ.
Bẹ́ẹ̀ni. So ṣẹ́rí, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé he makes all things beautiful In his own time.
In his own time. Gbogbo dáradára lákòókò tirẹ̀.
Ní àkókò tiẹ̀. So lóòótọ́ mo dẹ̀ lọ gbàdúrà. Ah, Olúwa, ìjọ sí ibi ni mo fẹ́ dúró sí. Màmá dẹ̀ sọ pé
Ọlọ́run ò tí ì sọ náà.
Màmá náà ló dẹ̀ tún wá ń sọ pé kí n máa bọ̀ báyìí. Ṣé ẹ̀yin lẹ̀ wà ń di àbí ẹran ara ni? Olúwa ní bí mo ṣe fẹ́ kórè náà ni, lọ kó máa gbé ń bẹ̀. So bí mo ṣe sọ fún Dr. Anacho nìyẹn pé mo máa kúrò ní ọ̀dọ̀ ẹ̀, mo máa lọ sí inú ọgbà yẹn láti máa gbé. So bí mo ṣe move síbẹ̀ yẹn ni, ibẹ̀ gangan ni iṣẹ́ Pleroma tó ti bẹ̀rẹ̀ sí.
Ẹ lò tọdún mélòó nínú ọgbà yẹn?
Mo lò ọdún 2 nínú ọgbà yẹn.
Kí tó kó jáde.
Kí n tó kó jáde.
Tọ ẹ̀yin ará lé, ẹ rí i pé gẹ́gẹ́ bí òwe tán pa pé ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀ o. A lè yànnà náà ẹ̀ tán lónìí, ṣùgbọ́n nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ẹ dìmú ni pé ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kejì, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe kí ni o, òun ló ń jẹ́rìí ara rẹ̀. Nígbà tó ń dọ́dọ̀ òyìnbó tó òyìnbó lọ́lọ́gùn bá wọn sọ, Ọlọ́run ti pèsè ẹlòmíì sílẹ̀ fún wọn tí wọ́n á gbé ní ọ̀dọ̀ rẹ̀. Nígbà tó sì tásìkò, ìyá ní òyìnbó nítọ̀ lọ bọ́ lọ́n sọ kápẹ́ lòmíì ní ọ̀pẹ́ ìgbà tí ìyá ti sọ pé kó Ọlọ́run bó ń sọ, tí ṣe pé mo dẹ̀ mú nǹkan mi mọ ẹ̀mí Ọlọ́run ní kí n máa bọ̀, ẹ̀mí Ọlọ́run sínú ayé yóò òyìnbó mọ́, ó lè ti bẹ̀ kó ṣe ẹsẹ̀ gbé. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká máa ní sùúrù. Bẹ́ẹ̀ sọ pé ká wà gbogbo fínífíní, ká sì fi di òtítọ́ ká fi múlẹ̀. Nígbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí nígbà yẹn, ǹjẹ́ wọ́n tẹ́wọ́ gbà yín Àwọn tẹ́ ẹ̀ gbéde wọn, bó o lẹ ṣe ṣe iṣẹ́ ìrìnsẹ́ tó lọ gbélé yín lọ́wọ́, ọ̀nà wo lẹ̀ ń gbégbà?
Ẹ ṣeun. Bíbélì sọ pé line must be upon line and precept Upon precept.
upon precept.
Díẹ̀díẹ̀ náà ni. Ní àkọ́kọ́, mi ò gbédè lóòótọ́. Àwọn nǹkan oríṣiríṣi wọ́n jẹ́ àjòjì lójú mi, ṣùgbọ́n díẹ̀ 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 díẹ̀
lẹ ń ṣe.
Mo bẹ̀rẹ̀ sí ń kọ́ èdè, mo bẹ̀rẹ̀ sí ń kọ́ àṣà, and díẹ̀díẹ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí mú àwọn tí ó fẹ́ lò.
So ẹ ti gbédè báyìí?
Alágbára Ọlọ́run, mo ti gbédè.
Ẹ ti lò tọdún mélòó báyìí ní ilẹ̀ Ìgàlá?
Mo ti lò 30 ọdún 36.
36 years.
36 years.
Kábíyèsí Olódùmarè.
36 years.
Kó tó di pé a tún tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré béèrè béèrè yìí. Ilẹ̀ Ìgálà yìí lẹ wà ní Àyìngbá yìí lẹ wà tẹ́ ẹ fi ṣègbéyàwó, tẹ́ ẹ fi marry?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹ rí àwọn mọ́mì
Bẹ́ẹ̀ni.
alákọ̀ọ́kọ́, báwo ni wọ́n ṣe farabọ́ pé tọ́ jájọ́ máa gbénú oko yìí o?
Ẹ ṣeun. Ẹni tí Olúwa fún mi gẹ́gẹ́ bí ìyàwó, òun náà gbọ́ ìpè Ọlọ́run láti ṣiṣẹ́ Olúwa, láti ṣe missionary. Ìyàwó mi darapọ̀ mọ́ ministry kan tá à ń pè ní Calvary Ministries, Capro. Olú iléeṣẹ́ tí wọ́n wà ní Jos nígbà yẹn. So iṣẹ́ yẹn ni àwọn ń ṣe tí a fi pàdé ara. Nígbà tí mo dẹ̀ gbàdúrà tí Ọlọ́run dẹ̀ fún mi ní ìfọkànbalẹ̀ pé ẹni tí èmi àti a ó jọ ṣe ọkọ àti ìyàwó ní ọjọ́ iwájú ni, tí mo dẹ̀ fi lọ ìyàwó mi nígbà náà, ó dẹ̀ lọ gbàdúrà. Ọlọ́run dẹ̀ bá wí wípé bẹ́ẹ̀ ni, ẹni tí mo yàn fún ẹ nìyí. Now, ìlú Jos àti ìlú Àyàngbá wọ́n yàtọ̀ síra wọn gédégbé, tá a bá ń sọ.
Èdè kan náà kan náà jọ ń sọ.
Èdè yàtọ̀, ṣùgbọ́n ìdàgbàsókè ni mo tiẹ̀ ń mo fẹ́ kẹ́ wò.
Jos ìgboro ni.
Ìgboro ni Jos. So ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ẹni tí ẹ̀mí Ọlọ́run bá ń darí, tó bá gbàdúrà, ẹ̀mí Ọlọ́run á sọ fún pé ibi tí ìbùkún ẹ tó wà nìyí. So ká má fi ẹran ara, ká má fi judging by physical appearance. So òun ni ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó mi nígbà tó gbàdúrà tí Ọlọ́run dẹ̀ sọ pé ẹni tí mo fún ẹ gẹ́gẹ́ bí ọkọ ni, ibi tí mo dẹ̀ fi sí nìyí. Ibi tí Ọlọ́run bá dẹ̀ fi wá sí, ibẹ̀ ni ìbùkún wà, ibẹ̀ ni àlàáfíà wà. So òun ló jẹ́ kí ìyàwó mi ó fi ìlú Jos sílẹ̀ tó dẹ̀ wá tẹ̀lé mi wá sí Àyìngbá.
Àwọn òbí wọn ò dẹ̀ sọ pé má lọ Àyìngbá?
Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ràn àwọn òbí ìyàwó mi lọ́wọ́, wọ́n gbà fún Ọlọ́run.
Tọ́, Olúwa ṣeun. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ jẹ́ pé ẹ̀yin náà wà ní irú ìpele báyìí tẹ́ ẹ fẹ́ yàn, ìwọ ló mọ ohun tí Ọlọ́run gbélé ẹ lọ́wọ́ o. Tó o bá fi ẹran ara gbégbèsè, ó ṣeé ṣe kó o jẹ̀yà rẹ̀. Gbàdúrà dáadáa. Ẹni tó lọ ń bá ní o mú gẹ́gẹ́ bí olùbárìn, gẹ́gẹ́ bí ìyàwó, tí ìrìn àjò iṣẹ́ ìrìnsẹ̀ yóò fi rọrùn, tí ìrìn àjò ẹ̀mí yóò fi rọrùn, òun ni kó o ṣe o. Mo gbàdúrà fún yín pé ní orúkọ Jésù, ẹ ò ní sì yàn. Kí n tó rí pé mo parí ètò yìí, ó sì kú béèrè méjì ó fẹ́ béèrè. Ìbéèrè àkọ́kọ́, ìpele wa ni àwọn òbí jáwọ́ pé tọ̀ ibi ta ní gbégbé wọn gbé níbẹ̀ ló ń gbé níta ní kọ́mọ ìmọ̀ọ́sẹ̀ lọ́ fẹ́ ṣe ẹ ṣáàjà yọ̀ǹda rẹ̀. Ìgbà wo gan-an tó yọwọ́ lọ́rọ̀ yín?
Bẹ́ẹ̀ni, ó ṣe díẹ̀ o, ṣùgbọ́n iṣẹ́ rí tí ọwọ́ Ọlọ́run bá wà nínú nǹkan tí à ń ṣe, bó pẹ́ bóyá yóò farahàn. Fún bàbá mi, Bóyá kí n tó gbéyàwó náà ni, kí n tó gbéyàwó, ó débi tó jẹ́ pé bàbá ṣáà gbà pé tọ̀, ọmọ ti sọ pé ibi tí Ọlọ́run fẹ́ kóun wà nìyẹn, nǹkan tí ó dẹ̀ fẹ́ ṣe náà nìyẹn, tọ̀, kó máa ṣe.
Wọn ò kọ̀ yín lọ́mọ mọ́?
Wọn ò kọ̀ mí lọ́mọ mọ́.
Olúwa ṣeun. Mọ́mì ńkọ́?
Mọ́mì, Olúwa ràn mọ́mì lọ́wọ́. Mọ́mì tiẹ̀ gba Jésù. Mọ́mì tiẹ̀ bẹ̀ mí wò ní ìlú Gálà.
Níbẹ̀. Olúwa ṣeun. Ní ìlú Àyìngbá, kí ni àwọn ìdojúkọ tẹ́ ẹ sọ pé ìdojúkọ níbẹ̀? Àbí ìjọ ta Yorùbá níjọ́ téèyàn bá gùn kọ́ léèyàn kàrún, ẹ̀yìn bẹ́ẹ̀ ṣe débẹ̀ náà, bẹ́ẹ̀ ló ṣe kí ni o, lọ́bẹ̀ sì ní dùn lọ́ràn yìí?
Kì í ṣe láti ìbẹ̀rẹ̀ ní ìdùnnú yẹn bẹ̀rẹ̀ o. Àwọn oríṣiríṣi nǹkan ní a là kọjá, tí mo là kọjá. Ìkíní, mo rántí ẹnìkan tí ó tiẹ̀ sọ pé kí ni mo wá wá sí ilẹ̀ Gálà, kí ni mo wá wá sí ìlú Àyàngbá. Mi ò ní àsìkò láti sọ gbogbo story yẹn, ṣùgbọ́n ó yọ ọ̀bẹ sí mi.
Kí ló dé?
Tó sọ pé ìlú ẹ̀kọ́ yìí, kí ló wá ṣe ń bì? Tètè máa gba ìlú ẹ̀ lọ o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀.
Aláwo lẹni yẹn ni àbólósà?
Ìtàn yẹn pọ̀. Ìtàn yẹn pọ̀. Ṣùgbọ́n ó ṣáà wà ní ọjọ́ kan. Ó ní pé tó o bá kúrò níbí yìí, máa pa ẹ́ ni o. So again, mo tún láti lọ bá Olúwa. Èwo tún leléyìí, Olúwa? Jẹ́jẹ́ ni mo wà lọ́dọ̀ ara mi tẹ́ ẹ ní kí n wá sí ìlú onílùú. Àwọn ọmọ onílẹ̀ dẹ̀ tún sọ pé kí ni mò ń ṣe níbí, kí n máa lọ ilé bàbá mi. Mo kúkú ní bàbá, mo kúkú ní màmá.
Ní sì nílé.
Mo sì nílé. Ilé náà tiẹ̀ ó tún.
Ó bẹ́tà.
Èwo tún ní tọ̀bẹ. So, ṣùgbọ́n nígbà tí mo gbàdúrà, Olúwa ní, gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ìjọba, ṣe à pé òṣìṣẹ́ ìjọba máa ní posting letter, letter of appointment and letter of posting, pé ibi la fi ẹ́ sí o, ibi ni ọ́fíìsì ẹ tí wàá ti máa ṣiṣẹ́. Ìmíì, ìjọba ní ibi ni ààyè tiẹ̀ o. So Olúwa ní ibi tí mo post ẹ sí, òun nìyí. Tó bá dẹ̀ fẹ́ lọ bòmíì, ó lè lọ o, ṣùgbọ́n kó mọ̀ pé ibi tá a fi ẹ́ sí kọ́ ló dúró sí.
Mo tẹ̀lé ọ lọ.
Ibi tá a bá dẹ̀ fi ẹ́ sí, ohunkóhun ò lè mì ẹ́ níbẹ̀. Èṣù kàn ń gbógun ni. So again, àwọn ìlérí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run yìí, àwọn ìlérí tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n wà fún wa gẹ́gẹ́ bí kí wọ́n fún wa ní okun ní àsìkò wàhálà, àsìkò tí inúnibíni bá dìde. Gẹ́gẹ́ mo ṣe sọ nígbà tí mo gba Jésù, and again and again at so many different phases of life, ó máa ní àwọn ìlérí ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run á fún wa, tá á fún wa ní okun. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn tí mo tún bẹ̀rẹ̀ sí gbàdúrà, Olúwa tọ̀, wọ́n sọ pé ibi lẹ fi mí sí, ẹ ní kí n má kúrò níbí, mo wà lọ́wọ́ yín o. Ẹni tí mò ń sọ yìí tó dẹ̀ ń sọ pé Kúrò níbí, máa lọ ìlú Tó yọ̀bẹ sí mi.
Màmá yọ̀bẹ. Tó yọ̀bẹ sí yín.
Ó dẹ̀ ń rí mi. Ọjọ́ kejì, ọ̀sẹ̀ kan, in fact, tí n bá ti ń kọjá, máa pè mí, "Tókunbọ̀, I see, I'm seeing you, mo ń rí ẹ o, mo ń rí ẹ o, mo ń rí ẹ o." Àṣà máa gbàdúrà, Olúwa, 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 ẹ̀yin lẹ́ni kí n dúró. But fún ògo Ọlọ́run, lẹ́yìn ọdún kan, ẹni tí mò ń sọ yìí gangan ó padà wá bá mi. Ní ibi tí mo wà yẹn náà ló padà wá bá mi tó ní ohun tí mo ṣe níjọ́sí, dáríjì mi.
Ó wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ó wá tọrọ ìdáríjì. Ṣẹ́rí ijọ́ yẹn mi ò lè gbàgbé ẹ̀ torí nígbà tí mo wá wọ yàrá mi lọ, Ẹ̀mí Ọlọ́run wá ní tó bá jẹ́ pé o ti sá lọ nígbà tó sọ pé kó o kẹ́rù ẹ, kó o máa lọ, ṣé bẹ́ẹ̀ nìyẹn náà ló padà wá tọrọ ìdáríjì?
Kẹ́rù ẹ.
So ṣe rí, nígbà tí Ọlọ́run bá fún wa ní àwọn assignment láti ṣe, kì í ṣe pé gbogbo ẹ̀ kàn máa dán mọ́rán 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 mọ́rán.
Yóò máa dán lọ.
Kò kàn lè dán mọ́rán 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 mọ́rán. Tá a bá wo àwọn tó gba ìpè Ọlọ́run nínú Bíbélì, kì í ṣe gbogbo ẹ̀ dán mọ́rán. Pétérù wá bá Jésù ńgbà kan, ó ní, "Ah, Jésù, a mà ti fi gbogbo nǹkan sílẹ̀ nítorí tìyín, kí wàá ní èrè wa?"
Rí wa.
Ó lè jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Tán sọ létí ẹ̀.
Tán sọ létí rẹ̀.
Ó lè jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ìdílé ẹ̀. Tí Jésù wá sọ fún pé tọ̀, ẹnikẹ́ni tó fi ilé sílẹ̀, tó fi òbí sílẹ̀, tó fi ilẹ̀ sílẹ̀ nítorí tèmi, a ó fún ní ìlọ́po 100 nínú ayé yìí Àti ní ayé tí ó ń bọ̀.
àti láyé tí ń bọ̀. Ẹ ṣeun. Ẹ ní ṣókí, irú iṣẹ́ ìránṣẹ́ wo gan-an la pè yín sí?
Ẹ ṣé. Iṣẹ́ tí a pè mí sí òun ni iṣẹ́ missionary. Ìyẹn ni pé ẹni tí ó fi ẹ̀yà tiẹ̀ sílẹ̀ tó lọ wàásù fún àwọn ẹ̀yà míì. So à ń pè ní cross cultural missions. Ṣe rí ẹ̀yà wa ní ilẹ̀ Yorùbá yìí, a dúpẹ́ fún ohun tó Ọlọ́run ṣe fún wa ní ọdún
ọ̀làjú.
Ọdún púpọ̀ sẹ́yìn. Àwọn bàbá wa kan ń bẹ̀, bàbá wa kan tí wọ́n ń pè ní Bishop Samuel Ajayi Crowther, àwọn tó gbé ìgbàgbọ́ wa sí Ilẹ̀ Yorùbá àti in fact Nàìjíríà, àwọn nìyẹn.
Yorùbá.
So Yorùbá wà lára àwọn ẹ̀yà tó kọ́kọ́ gba ìyìn rere. Ṣùgbọ́n títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yà púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tí ì gba ìyìn rere. So iṣẹ́ tí àwa gbà, iṣẹ́ tí Ọlọ́run fi lé mi lọ́wọ́ ni láti tan ìmọ́lẹ̀ ìyìn rere sí àwọn ẹ̀yà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Káàkiri.
So Igala is just one of them. In fact, lónìí Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ sí ilẹ̀ Igala. Ilẹ̀ Igala kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Àwọn Ọlọ́run pọ̀ níbẹ̀, iṣẹ́ Ọlọ́run gbòòrò níbẹ̀. Ṣùgbọ́n ní àwọn ẹ̀yà mìíràn ní Kogi State àti àwọn Òkè Ọya tí wọn ò tí ì gba ìyìn rere, àwọn ẹ̀yà gẹ́gẹ́ bíi Kákàndá, bíi Kúpà, bíi Gànágàná, bíi Ẹ̀gán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, oríṣiríṣi ni wọ́n. So àwọn ẹ̀yà tí a máa ń rán àwọn ènìyàn, àwọn tí Ọlọ́run pè gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pè mí níjọ́sí, over the years, Olúwa ń pe oríṣiríṣi àwọn ènìyàn, à ń train wọn, then à ń rán wọn lọ sí àwọn ẹ̀yà yìí ní oríṣiríṣi. Àwọn ẹlòmíì ìkọjá orílẹ̀-èdè yìí, à ń láti rán wọn lọ, torí pé orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bless wa lóríṣiríṣi. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè míì wà tó jẹ́ pé ìyìn rere yìí ò tiẹ̀ tí ì tàn ká sí wọn at all. So à ń láti rán àwọn ènìyàn sí wọn láti lọ wàásù ìyìn rere yìí.
Ẹ ṣeun. Pásítọ̀ Tòkunbọ̀ Sàlámì, ní ṣókí, mo sáré fẹ́ béèrè béèrè yìí tí ó dẹ̀ jẹ́ pé ó ní abẹ́rẹ́ láàmú fi ká díẹ̀ nílẹ̀. Mo rí wípé lásìkò yìí, pàápàá jùlọ ní ìran yìí, ìyẹn generation Y, ó rọrùn pé tọ Ọlọ́run pè mí, ó pè mí lọ sékòó, ó pè mí sàbújá, ó pè mí Port Harcourt, ó pè mí lọ Canada, ó pè mí lọ sí UK. Agídí lẹ́fẹ̀ẹ́ pé Ọlọ́run pè mí, ó yẹ ní kí n máa lọ apatẹrẹ, àbí Ọlọ́run pè mí, ó ní kí n máa lọ sínú igbó kan ní ọ̀nà Ìyẹn fọwọ́ yọrọgì.
Ìyẹn fọ́rọ́gì.
Kí ló dé sọlọ́run fẹ́ràn ará àgbòrò ju àwọn ará oko lọ ni?
Bíbélì wípé Jésù Kristi ń lọ káàkiri sí àwọn ìletò àti àwọn ìlú ńláńlá. So Jésù fẹ́ràn gbogbo ayé, àtàwọn tó wà ní ìgbèríko, àtàwọn tó wà ní ìlú ńlá o, àtàwọn tó wà lóko o. Jésù Kristi fẹ́ràn gbogbo wọn. Gbogbo wọn náà ló dẹ̀ ń láti gbọ́ ìyìn rere yìí láti lè fi ní ìgbàlà. Ṣùgbọ́n ní àsìkò tí a wà yìí, à ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run bí ẹni pé Torí owó òun la ṣe ń ṣe iṣẹ́ ìhìnrere.
Prosperity.
The prosperity is good. Ọlọ́run fẹ́ bùkún wa, ṣùgbọ́n the ọ̀nà tá overemphasis overemphasis on prosperity is a problem.
Bí commercialize ẹ̀.
Ìyẹn ìkíní. Number two, ohun tá à ń pè ní success. What is our definition of success?
Àṣeyọrí rèé.
Nǹkan tí evidence of success. Tẹ́ bá wo àwọn tí wọ́n fa ìgbàgbọ́ ilé wa lọ́wọ́, kì í ṣe owó ní evidence of success, kì í ṣe ìlú tí mo wà ní evidence of success. Evidence of success Àbí crowd.
Ọ̀rẹ́ sì bá mọ̀ ọjọ́ sí pọ̀ sí. Bí church ṣe tóbi sí.
Thank you, thank you. Àwọn yẹn kọ́ ni evidence gbà yẹn ní ayé ìgbà tiwọn. Evidence of success ni pé ohun tó Olúwa ní kí n ṣe, òun ni mo ṣe. John chapter 17 verse 4, Jésù sọ pé, "Father, I have finished the work you gave me to do." Bàbá, mo ti parí iṣẹ́ tẹ́ ẹ fún mi láti ṣe. That is success.
Tán. Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òòfà tí ń bẹ nínú ọ̀fun ó ní ọ̀jẹ́. Bó ṣe wù mí ká tún yànnà náà ọ̀rọ̀ ìsíwájú sí àkókò sí kí ni ó kó wa papá mọ́ra, nítorí wípé kì í yẹniyẹni kí lè ọmọ sùn mọ̀démọ̀gẹ́ báyìí, òun sì ni pé ìlà láfìlà tó bá ti kọjá pé ìpèjú ó sì dàbá sí òsì nǹkan nu. Pásítọ̀ Tókunbọ̀ Sàlámì, ẹ bá mi gba àwọn aráalé níyànjú, pàápàá jùlọ àwọn tí Ọlọ́run pè bíi titi yín, àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn tó gbogbo yóò ṣe é ṣe pé wọ́n ti ẹ̀ṣẹ̀ṣẹ̀ gba Jésù tí wọ́n mọ bí ó ṣe gbégbà.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ lákọ̀ọ́kọ́, ó ní orin kan tá a máa ń kọ, "It pays to serve Jesus, I speak from my heart." Tí a bá tẹ̀lé Jésù, èrè wà nínú ẹ̀. Kò sí àbámọ̀ nínú títẹ̀lé Jésù, torí pé Jésù jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Agbára Jésù ó tó láti dì wá mú nínú gbogbo tí a bá ń rí tí ó lè dojú kọ wá nínú ayé yìí. Agbára Jésù ó tó láti dì wá mú. Mo fẹ́ rọ gbogbo àwa tí a pera wa ní onígbàgbọ́, àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run, ẹ jáde Jésù mú o. Iye àwọn tí ó di Jésù mú títí di òpin, àwọn ni a ó gbàlà. Ẹni tó bá bẹ̀rẹ̀ ìdíje yìí, eré ìje yìí, kì í ṣe àwọn tó bẹ̀rẹ̀ ni à ń fún ní ẹ̀bùn, ṣùgbọ́n àwọn tó parí ẹ̀, tí wọ́n sì parí ẹ̀ sí ibi tí Olúwa tó jẹ́ Olúwa wa tó rán wọn ṣẹ́, ibi tó ní ká parí ẹ̀ sí, àwọn yẹn ni wọ́n lè gba èrè tó péye. So mo fẹ́ rọ gbogbo wa, ẹ jẹ́ á tẹ̀lé Jésù. Jésù yìí dùn, Jésù yìí ó tó gbójúlé, ó tó gbẹ́kẹ̀lé. Inúnibíni lè wà o, torí Jésù ti sọ, ó ti sọ mọ́rọ̀ fún wa, ó sọ fún wa pé a ó ní inúnibíni, ṣùgbọ́n ní ká tújú ká pé òun ti ṣẹ́gun ayé. Gẹ́gẹ́ mo ṣe sọ àwọn kan tí mo là kọjá, bẹ́ẹ̀ ni mo la oríṣiríṣi kọjá, ṣùgbọ́n èmi náà ní lónìí, Olúwa dì mí mú. Iye àwa tí à ń fèsì inúnibíni lónìí, Jésù á dì wá mú, a ò ní kábàámọ̀ pa àtẹ̀lé Jésù.
Àmín.
So ẹ jẹ́ ká tẹ̀lé Jésù yìí títí dé òpin. Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á ṣe iṣẹ́ náà títí dé ojú èrè. Olúwa á bùkún wa. God bless you.
Ẹ ṣeun ẹ̀yin aráalé. Ohun ẹni tí ẹ̀ ń gbọ́ àtẹ̀ntẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín ni ìránṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Tòkunbọ̀ Sàlámì, ẹni tí Ọlọ́run tí wọ́n gbé iṣẹ́ ìránṣẹ́ Pleroma Missions Incorporated kalẹ̀, láwọn tẹ́ pé àwọn ń ṣe iṣẹ́ ìjèrè ọkàn, ohun táwọn ń ṣe nìyẹn. Ẹ mo kí pé ẹ ṣeun pé a pè yín, ẹ sì jẹ́ wa.
Ẹ ṣeun.
Tí a bá pè yín jọ́ mi, mo gbàgbọ́ pé ẹ tàn dá wa lóhùn.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, àjíǹde àárọ̀ máa jẹ́.
Àmín o.
Ìrìn àjò ẹ̀mí yìí náà á rìn débi èrè.
Lórúkọ Jésù.
àní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ẹ ṣeun. Tọ ẹ̀yin aráalé, orúkọ tèmi yí padà, Adétúnjì Adéyẹfà náà ni. Títí ọjọ́ ìbàjọ́ tá a tún pàdé lórí ètò yìí, ètò wa ìrìn àjò ẹ̀mí, mo sọ wípé ẹ má kúrò nínú Jésù Kristi o, Jésù ò ní pẹ́ dé o, ó dàbọ̀.
Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin.
Sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé